Aláròye máa wí o.
PDP fẹjọ́ kọmíṣánná ọlọ́pàá sun Ààrẹ Tinubu, èyí lohun tí wọ́n lọ ṣe. Ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party, PDP, nílẹ̀ Ìjẹ̀ṣà nípínlẹ̀ Ọ̀sùn ti ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti sọ fún ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí láti tètè jáwé akíwọ́wọ́ fún kọmíṣánná rẹ̀ nípínlẹ̀ Ọ̀sùn lórí bó ṣe ń gbógun ti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú náà. Nínú àtẹ̀jáde kan tí Ọ̀nàrẹ́bù Ọládàpọ̀ Túnde fi ṣọwọ́ sí Aláròye lórúkọ Ìjẹ̀ṣà South Patriots ni wọ́n ti sọ pé ìyàlẹ́nu ló jẹ́ pé láti àkàtà àwọn ọmọ ẹgbẹ́ All Progressives Congress, APC, lọ́sùn làwọn aráàlú yóò ti mọ ìgbésẹ̀ tí iléeṣẹ́ ọlọ́pàá bá fẹ́ gbé. Wọ́n ní ìbéèrè pàtàkì tó yẹ kí gbogbo ayé béèrè ni pé nígbà wo ni ẹgbẹ́ APC di ọ̀mọ̀ràn tó ń mọ oyún inú ìgbín àwọn ọlọ́pàá tó fi jẹ́ pé ohunkóhun tí wọ́n bá fẹ́ ṣe ni ẹgbẹ́ náà máa ń sọ àsọtẹ́lẹ̀ rẹ̀? Tẹ́ ò bá gbàgbé, láìpẹ́ yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun ṣàfihàn àwọn afurasí kan níbi tí alūkkóró wọn Yẹ́misí Ọ̀pálọ́lá ti sọ pé ọ̀kan lára àwọn afurasí ọ̀hún, Bọ̀dé Owóẹ̀yẹ, dárúkọ aṣòfin kan pé òun ló máa ń rán àwọn níṣẹ́ lásìkò ìdìbò. Ṣùgbọ́n nínú ìjẹ́wọ́ ọkùnrin náà fún Aláròye, ó ní òun kò ní nọ́ńbà ọkùnrin aṣòfin ẹgbẹ́ òṣèlú náà, bẹ́ẹ̀ ni kò sí ìbáṣepọ̀ kankan láàrin àwọn, bẹ́ẹ̀ ni òun kò ṣiṣẹ́ fún olóṣèlú kankan nílùú Iléṣà lásìkò ìdìbò. Àmọ́ ṣá, ẹgbẹ́ PDP sọ pé ìṣàfihàn àwọn afurasí náà kù ọ̀la ni ariwo ti ń lọ káàkiri lọ́dọ̀ àwọn APC pé Bọ̀dé yóò dárúkọ Ọ̀nàrẹ́bù Sànyà Omirin nígbàkúùgbà tí àwọn ọlọ́pàá bá ṣàfihàn rẹ̀ fáwọn oníròyìn. Wọ́n ní kò sẹ́ni tí kò mọ nǹkan tí àwọn jàǹdùkú nílùú Iléṣà fi ojú ọ̀nàrẹ́bù náà rí lásìkò ìdìbò ọdún 2022 àti ti ọdún 2023, kò sì ṣeé ṣe fún ẹni tí wọ́n rán níṣẹ́ láti tún dojú ogun kọ ẹni tó rán an níṣẹ́. Àtẹ̀jáde náà sọ síwájú pé ṣe ni kí iléeṣẹ́ ọlọ́pàá ṣiṣẹ́ wọn bí iṣẹ́, kí wọ́n ṣèwádìí àwọn jàǹdùkú tó wà nílùú Iléṣà pẹ̀lú àwọn onígbọ̀wọ́ wọn, kí wọ́n sì fìyà tó tọ́ jẹ wọ́n dípò kí wọ́n sọ ara wọn di irinṣẹ́ lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC. Wọ́n ké sí Ààrẹ Bọ́lá Tinubu láti sọ fún ọ̀gá àgbà ọlọ́pàá pé kí iléeṣẹ́ ọlọ́pàá lọ́sùn dẹ̀yìn lẹ́yìn Ọ̀nàrẹ́bù Sànyà Omirin, nítorí igi tí Ọlọ́run gbìn ni kò sí ẹ̀dá kan tó lè fà á tu, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.